Bí a bá ń jẹ̀bù, bí a bá ń fi tan ewúrẹ́ jẹ ká o. Ká má gbàgbé pé àtìpó làjẹ́ láyé o. Bí a bá ń jìyà, bí a bá ń mumi, bí a bá ń mumi ojú lámùsùn o.
Ọ̀rọ̀ rẹ o ará mi.
Ká má gbàgbé pé àtìpó làjẹ́ láyé o.
Ká lóore máa sọ̀rọ̀ gbègbè tí máa gbọ́.
Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ ní ọwọ́ rẹ fún oore ọ̀fẹ́ tó fún wa fún ọjọ́ òní, fún ìsìn ìdágbére onígbàgbọ́ ti bàbá wa tó mú wa débí láyọ̀ àti àlàáfíà. A dúpẹ́ pé o fún wa lójú ọjọ́ láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ohun gbogbo, ó bá wa darapọ̀, ó jẹ́ ká rí ibi títí di ọjọ́ òní. Òun jẹ́ Ọlọ́run wa. À ń dúpẹ́ lọ́wọ́ rẹ tó dáa mọ̀ pé ó mú wa parí ohun gbogbo láyọ̀ àti àlàáfíà, àti pé ìpẹ̀yìndà bàbá wa yóò já sí ayọ̀ àti àlàáfíà nínú ìjọ Séráfù onítẹ̀síwájú àti nínú ìdílé wọn. Bàbá, lórúkọ Jésù, gba ọpẹ́ wa. A dúpẹ́ fún ìgbésí ayé bàbá wa nígbà tí wọ́n wà nínú ayé. Ó fún wọn lóore ọ̀fẹ́ láti mọ̀ ọ́, wọ́n sìn níwájú rẹ, wọ́n sì fi idà lélẹ̀ lẹ́sẹ̀ rẹ. Àwa yìí wá gbé ọ̀gá bàbá, lórúkọ Jésù, gba ọpẹ́ wa.
Olúwa, ọpẹ́ wa má dá padà sọ aláyà. Ògo ni fún orúkọ rẹ̀. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah.
Gbọ́ Olúwa tibitire. Láti wáyé fún ọ̀run. Láìpẹ́ àwa náà yóò mọ̀. Bó ti dùn tó láti débẹ̀. Ibùgbé rẹ ti lẹ́wà tó. Nílẹ̀ ìmọ́lẹ̀ àtìfẹ́. Ibùgbé rẹ ti lẹ́wà tó.
Ẹ̀kọ́ kíkà kínní fún ìsìn ayẹyẹ ìdágbére ti bàbá wa tó sùn nínú Olúwa, Àpọ́stélì àgbà jùlọ Dixon Adékúnlé Awódé, òun la ó rí nínú ìwé Jóòbù orí 14 ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 11. Job chapter 14 from verse 1 to 14. I read. A man that is born of a woman is of few days and full of troubles. He cometh forth like a flower and is cut down. He fleth also as a shadow and continueth not. And dost thou open thine eyes upon such an one, and brightest me into judgment with thee? Who can bring a clean thing out of an unclean? Not one. Seeing his days are determined, the number of his months are with thee. Thou hast appointed his bounds that he cannot pass. Turn from him that he may rest till he shall accomplish as an hireling his day. For there is hope of a tree, if it be cut down, that it will sprout again, and that the tender branch thereof will not cease. Though the root thereof wax old in the earth, and the stalk thereof die in the ground, yet through the scent of water it will bud, and bring forth buds like a plant. But man dieth and wasted away. Here man giveth up the ghost, and there and where is he? As the water falls from the sea, and the flood decayeth and drieth up, so man lieth down and riseth not, till the heavens be no more. They shall not awake, nor be raised out of their sleep. Verse 13. Oh, that thou wouldest hide me in the grave, that thou wouldest keep me secret until thy right be past. Thou art widest appointed me a set time, and remember me. Verse 14, which is the last verse. If a man die, shall he live again? All the days of my appointed time will I wait till my change come. Here ends the reading. May the good Lord bless his holy words for the salvation of our soul.
Amen.
Ọba Dáfídì sọ ó ní nínú Psalm 91, ó ní ẹnikẹ́ni tó bá jókòó níbi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo, òun ni yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Nígbà tí a bá wọlé, Olúwa dáàbò bò wá. Nígbà tí a bá jáde, Olúwa dáàbò bò wá. Ibi gbogbo tí a bá rìn sí, jẹ́ kí ààbò rẹ kó wà ní orí wa. Olúwa má ṣe fi wá sílẹ̀. Olúwa má ṣe kọ̀ wá sílẹ̀. Ààbò rẹ jẹ́ kó dájú lórí wa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Sinmi títí ayé kì yóò sí mọ́. Tí a ó kó àlìkámà sábà. Tí a ó sun èpò ìyàngbò. Súnre, súnre, súnre. Títí ògo àjíǹde yóò fi tán.
Ó bímọ bí ó bímọ, ó bímọ bí ó bímọ. Ó bímọ bí ó bímọ sẹ́. Ó bímọ bí ó bímọ jàre. Ẹ̀wọ̀ yìí bàbá wo lè o. Ẹ wá wọ̀ yìí bàbá wo lè. Ó bá kọ́ ó sí bàbá. Ó bá kọ́ ó sí bàbá sẹ́. Ẹ̀wọ́n wo yìí bàbá wo lè o. Èdùmàrè fún wa lólú ọmọ. Elédùmarè kó fún wa lólú ọmọ sẹ́. Olú ọmọ máa dá mi lọ́rùn o. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, you are so good, you are so good, Master Jesus, you are so good, yeah, yeah. You are so good, you are so good, Master Jesus, you are so good. Ó kọjá ìmọ̀, ó kọjá òye, òye tó Olúwa ṣe fún wa, ó kọjá ìmọ̀ sẹ́. Ẹlẹ́dùmarè ọba aláṣẹ àtọ́gbàjẹyé má má jẹyẹ lóló. Ébà, àbí kò ṣeun fún wa sẹ́. Àbí kò fún wa láyọ̀. Àbí kò dá wa láre. Ẹ̀jẹ̀ Jésù ṣeun fún wa o. Ẹ̀jẹ̀ Jésù ṣeun fún wa sẹ́. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún wa. Ẹ̀jẹ̀ Jésù ṣeun fún wa. Okay. Ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o, ó
A bá ń jẹ̀bú, bí a bá ń fi tan ewúrẹ́ yẹ ká o. Ká má gbàgbé pé àti kó lájẹ́ láyé o.
Praise the living Jesus. A dúpẹ́ lọ́wọ́ gbogbo èyí tí ẹ wá, gbogbo èyí tí ẹ gbọ́ tí ẹ wá. Ní orúkọ Jésù Kristi, a ó fi ìjọba ọ̀run ṣèrè jẹ. A dúpẹ́ torí pé àwọn bàbá wa jẹ́ èèyàn pàtàkì, kò ṣe pé èèyàn pàtàkì nìkan o, èmi wá láti ilé kejì wọn. Nígbà tí bàbá wà, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà fún wa. Wọn ò kórìíra ẹnì kankan rárá. Wọn ò tilẹ̀ sọ pé irú àwa tí a ti ẹ̀ kéré yìí lọ́jọ́ kan. Wọ́n kàn pé wọ́n ní mọ́mì mi kú o. Mo bá wò yí pé torí tí n bá ti kọjá sí Ṣómólú onípà yẹn, tí n bá ti lọ alẹ́ ni máa ń dé. Wọ́n máa bèèrè lọ́kọ mi ká, kí ló dé màmá ń kọ̀ nǹkan kan? Wọ́n á ní wọ̀n sí ilé, ó di lọ́jọ́ kan. Wọ́n dà wọ́n ṣàfẹ́ rí mi ṣá. Kódà tí bàbá bá ń jẹun báyìí, wọ́n máa ro ti ẹlòmíì mọ́ tiwọn, wọ́n máa rò, ọkàn wọn máa sọ yí pé ṣé àwọn kan ti jẹun ṣá? Níbi tí bàbá tán bá tí wọ́n bí àlàáfíà ọmọ èèyàn dé. Wọ́n rò pé lọ́jọ́ kan, mo kàn sọ fún wọn ni pé, "Bàbá, mọ́mì mi kú o," ọkọ mi ló tiẹ̀ lọ sọ fún wọn. Ìyanu tí máa rí ni pé kí á bàbá ti gbé mọ́tò, wọ́n ti káwọn èèyàn jọ sínú mọ́tò. Èmi tí mo rò yí pé, tí mo wò yí pé èmi yìí náà kékeré, kí ni mo, kí á ṣe ni mo ṣe, ọkọ mi sọ, bàbá mà ti dé, kò wá tún ṣàwọn nìkan, tún kérò lẹ́yìn. Wọ́n yà mí lẹ́nu gan. Ní àdúgbò wa yẹn tí í ṣe Káyọ̀dé Fégún, wọ́n ṣe gudugudu méje àyàyà mẹ́fà. Wọ́n gbìyànjú, wọn ò dẹ̀ ń ṣèyàn tó jẹ́ pé wọ́n máa ń gbéraga. Kódà nígbà tí wọ́n tún máa kó kúrò mẹ́gan, wọ́n tún pè, wọ́n tún sọ fún wa. Gbogbo wa tá a wá sí bíbá lónìí, àlàáfíà la máa délé.
Èmi pẹ̀lú wọn àjíjọ ṣiṣẹ́ papọ̀ because it's always early in the church. And màmá wa lè máa jẹ́rìí sí ọ̀rọ̀ tí mo sọ yìí. 1963 wọ́n kọ́ bí ọmọ wọn tàkọ́kọ́ ní Gùzó. Ngbà náà Reverend, the late Reverend Ewetuma was a reverend by that. Through his help, a dá ẹgbẹ́ kan sílẹ̀ ní Gùzó ní UNA, wọ́n pè ní the Good Samaritan Society. Mr. Special Apostle Owode Oni, financial secretary, when I'm the secretary by that time. And he was very so good to me. Nígbà tí wọ́n fi bí Emmanuel, èmi mo kọ́kọ́ gbé lọ́wọ́ nígbà náà tí Reverend Ewetuma tó fi sọ lórúkọ. Lẹ́yìn ìgbà náà 1972 lẹ́yìn pẹ̀lú wọn tó pàdé nígbà tá a fẹ́ jẹ́ olùkọ́ni ní kíní nígbà náà la gbà pé a ti jọ wà nínú ẹgbẹ́ Kérúbù and Seraphim movement títí di òní àfihàn wa lẹ̀. Last year ni mo wá kí wọn níbí ní church wọn lọ́dọ̀ pé that will be the last day. May his soul rest in perfect peace.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé ògo tí bàbá Awódé fi sílẹ̀ ò ní bàjẹ́ láéláé. Ah, èmi ò ní ọ̀rọ̀ púpọ̀ o, ṣùgbọ́n mo ní ọ̀rọ̀ torí pé méjì ní tèmi. Mo kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ tòbìnrin rere náà. Obìnrin rere. Ah, ní lára ògo tí bàbá fi sílẹ̀, àwa obìnrin rere á jẹ àǹfààní ẹ̀. Torí pé nígbà tá à ń kọ́ ilé wa yẹn, táwọn obìnrin ní ẹjẹ́ àṣẹ báyìí, ẹjẹ́ à lọ síbi báyìí, mo ní ẹ máa lọ, pé mi ìfẹ́ lọ. Àwọn ní kí n jẹ́ ká lọ, mo ní ó dáa ẹ lọ. Ṣùgbọ́n nígbà tí àbúrò mi bojú wẹ̀yìn torí mi, ó ní àǹtí mi, kí ni dé tẹ́ ẹ̀ ránṣẹ́? Mo ní mi ò rán táyà iṣẹ́, kí ló fẹ́ ṣe fún wa? To the glory of God, ní ọjọ́ náà, arákùnrin yẹn ó fún wa ní nǹkan tó jẹ́ nǹkan tí a lè fi kan ilé wa ní Galilee land. Láti ìgbà yẹn ni Ọlọ́run ti ń lo ọkùnrin yìí ní àárín wa. Èkejì ni pé bàbá àti màmá Awódé, they are my mentor. Bàbá máa ń pè mí ní Olegal. Ọwọ́ wọn ni mo dàgbà sí, ọwọ́ wọn ni mo ṣèyàwó sí, ọwọ́ wọn ni mo bí ọmọ sí. Àwọn ni wọ́n jẹ́ alátìlẹyìn fún mi tán bá sọ pé obìnrin, màmá obìnrin ni yín, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Lára ògo ìdílé Awódé òun ni Mojí Balógun. Tí wọ́n bá sọ pé mo lè di president obìnrin rere lẹ́ni, màá jiyàn. Ṣùgbọ́n gbogbo iṣẹ́ wa tá à ń ṣe, gbogbo ìwà wa tá à ń hù, gbogbo ọ̀rọ̀ wa tá à ń sọ, ẹ jẹ́ ká máa ṣọ́ra. Ọlọ́run á tẹ́ bàbá wa sí afẹ́fẹ́ rere. Gbogbo obìnrin tó wà ń bí, mo fẹ́ ká emulate àwọn màmá wa, kọ́lọ́run kó dúró tì wá dópin. Ọlọ́run á tẹ́ bàbá wa sí afẹ́fẹ́ rere. Obìnrin.
A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún ìgbé ayé rere tí daddy wa ṣe. Mo mọ̀ wọ́n láti tender age mi, láti wà tí mo ti wà ní kékeré. Ni mo daddy wa àti daddy wọn àti daddy wa àti daddy wa láti fi wá mọ́ra wa. In fact, títí di òní kò sí bí a ṣe fẹ́ sọ pé ẹ̀gbọ́n mi kọ́ leléyìí àbábúrò mi ni. Jésù ló mú wa pàdé, ènìyàn ló múyàn mọ́nìyàn, but Jésù Kristi ló mú wa mọ bàbá. A dẹ̀ mọ bàbá láti ìgbà tí mo ti mọ̀ wọ́n, wọ́n wà so upright. Mi ò bá rọ́ lẹ́nu wọn rí. In fact, a bá parọ́, daddy wa máa ń béèrè pé ta ló kọ yín, báwo lẹ ṣe mọ̀ọ́rọ́ pa? Bẹ́ẹ̀ ni daddy náà ṣe máa ń bi wá. So tá a bá dé ọ̀dọ̀ wọn láti parọ́, ó máa ń ní agbára fún wa. So láti kékeré wọ́n lè ti mú wa bí ọmọ. Wọn ò fi wá sílẹ̀ ní ọjọ́ kan. Problem tó bá jẹ́ ti problem ti daddy wa, ó jẹ́ ti problem tiwọn. In fact, ìgbà tí daddy wa fẹ́ kú, wọ́n ní àwọn ni àkọ́bí àwọn. Lẹ́yìn àwọn ni àwọn àwa yòókù. Láti ìgbà yẹn náà la dẹ̀ ti mú wọn. Ọjọ́ tí wọ́n kú, mo ní láti rí ọ̀sẹ̀ kan, mo rí àwọn bọ̀dá. Mo ní bọ̀dá, mo ní ṣé àní daddy mọ́ náà nìyẹn? Wọ́n ní à, ó dà bẹ́ẹ̀ o. Mo ní à, àní daddy mọ́. Wọ́n ní in fact, a ti ń ju 50 lọ, wọ́n try fún wa. Àwa náà wọ́n ti ní ká dá dúró nìyẹn. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nígbà tá a wà ń Benin, àwọn ní chairman committee tó kọ́ cathedral Benin, tí daddy wa dẹ̀ jẹ́ spiritual father fún wọn. Wọ́n dẹ̀ ṣe ribiribi, wọ́n bí ìṣó pé wọ́n kọ́ ilé yẹn tó. In fact, wọ́n gbà tí wọ́n transfer daddy wa, wọ́n ní láti kó díẹ̀ nú àwọn ẹ̀gbọ́n mi, wọ́n kó wọn lọ sílé. Wọ́n dẹ̀ ń gbé pẹ̀lú, a dẹ̀ ń gbé papọ̀, kò sí complain. Daddy ò complain fúngbà kankan rí àti mummy.
A lot about my dad, but I think time will not permit me to say much about my dad. But the little I can say is that he's a wonderful man. He's a hero. He's a great man. He's a caring man. He's a loving father. A father that we all love so much. A father that loves his children. A father that takes care of us right from childhood. A father that even in pains, he still asks about us. He calls us every time. He's a wonderful man. A caring father, I say. We love him, but God love him more. What can we say?
Tí aṣọ́nà bá ṣọ́nà dáadáa, tí akọrin kọrin dáadáa, tí brigade ṣe tiẹ̀ dáadáa, Bàbá Awódé máa ń jẹ́ kó yé wa wípé this church is going to be another heaven on earth. Ní 2005 tí iṣẹ́ gbé mi wá sí Èkó láti Kaduna, pẹ́rẹ́ tí bàbá gbọ́ orúkọ mi, wọ́n náà wọ́n ti ń gbọ́ orúkọ yẹn rí, wọ́n sì kó mi mọ́ra. Nígbà tó wá tó nǹkan bí oṣù 6 tí mo dé sí Èkó, èṣù wá gbéṣẹ́ ẹ̀ dé, wàhálà yìí dé tó bẹ́ẹ̀ gẹ́. Ohun tó wá jọ mí lójú ni wípé bàbá ò mọ ẹyẹ tó ṣu mí, wọn àti ẹ̀ mọ̀ bí mo ti wá. Bàbá ńlá ti sọ fún mi wípé títí tí ogun yìí ó fi kọjá, kí n kó gbogbo ọmọ mi àtìyàwó kí n kó wá sínú ilé àwọn, èyí tí ó jẹ́ wípé ó rí à kẹ́nìbọ̀dì tó lè ṣe bẹ́ẹ̀. Àdúrà mi sí Ọlọ́run ni wípé iwájú tí bàbá kọjú sí kó má ṣe bàjẹ́ o, ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ kó má ṣe bàjẹ́, ìjọ Ọlọ́run tí wọ́n fi sílẹ̀ kó má ṣe dàrú. N ò ní kúrò lórí àga yìí láì kọrin kékeré kan wípé paradíṣe nílé bàbá, Paradíṣe nílé bàbá, bàbá ti wà lùjọ́nà látàyè. Kí hallelujah.
Baba Owode, I'm going to speak about him in two folds. One, as my leader, my district chairman, and as a father. As my leader, he taught me so many lessons that will guide me throughout my life. He taught me about people, relationship with people, relationship with the society, and dedication to God. And I must tell you tonight, if I believe Baba will make heaven, but if Baba do not make heaven, 98% of people here will not make heaven. Because of his lifestyle, his way of life, his dedication to the work of God, the kind of heart he has towards God's service. I'm afraid even the youth does not have it. So he's a very upright man that I believe he has made heaven. So as a family man, oh my God, I wish he is my biological father. I just wish he's my biological father. Because he has taken everybody as his own. He's a philanthropist by excellence. And people like that do not come subsequently. They come in a generation. They come at a time and just fiddle away like that. So we are going to miss him, but I believe he has made it because he worked for it, he served diligently, and he worked for humanity. And that is exactly what God asks from us. He has put smiles onto people's faces. There are people he has helped and which cannot be mentioned. So I thank God I'm part of this system. Thank you.
Ó lọ, ẹni rẹ̀ mi lọ, sùn rẹ̀ o, sùn rẹ̀. Ó máa lọ, Adékúnlé lọ, sùn rẹ̀ o, sùn rẹ̀. Bòdòrùn máa jẹ kó lọ, máa bá wọn áńgẹ́lì kẹgbẹ́ o. Dixon sùn rẹ̀ o, sùn rẹ̀. Paradise, Paradise, gbà wo lèmi yóò rojú rẹ̀ níbi tọ́ba mi ń gbé. Jọ̀wọ́ mú mi délé rẹ̀ o bàbá. Jọ̀wọ́ mú mi dé ìjọba ọ̀run. Mo fẹ́ bá ọ lọ. Jọ̀wọ́ mú mi délé rẹ̀ o bàbá. Kẹsẹ̀ mi máa ṣe yẹ. Ó máa tó káwọn mímọ́ kí wọ́n bẹ̀rù, kí wọ́n kó sọ̀rọ̀ tì nù.
Tí wọ́n kò retí ìrànwọ́ bàbá mi lólùgbàlà yọ̀dé láti mú mi délé. Bàbá mi ò bẹ̀rẹ̀ ó bẹ̀ mí o. Bàbá mi ẹ̀sùn mi. Ẹ dúró de ìrànwọ́ Ọlọ́run bàbá mi, kò bá tilẹ̀ pẹ́ dúró. Ìrètí náà bá tilẹ̀ falẹ̀, ó dájú wípé kò ní pẹ́ dé láti mú mi délé. Bàbá mi ò. Mo ṣetán, mo fẹ́ bá ọ lọ. Bàbá mi, kẹsẹ̀ mi máa ṣe.
Kíyèsí, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí ẹnikẹ́ni kò lè kà láti inú orílẹ̀-èdè gbogbo àti ẹ̀yà àti ènìyàn àti láti inú èdè gbogbo wá, wọ́n dúró níwájú ìtẹ́ àti níwájú ọ̀dọ́ àgùntàn náà. A wọ̀ wọ́n ní aṣọ funfun, ìmọ̀ ọ̀pẹ sì ń bẹ ní ọwọ́ wọn. Wọ́n sì ń kígbe ní ohùn rárá, wọ́n ń wí pé, ìgbàlà ni ti Ọlọ́run wa tí ó jókòó lórí ìtẹ́ àti ti ọ̀dọ́ àgùntàn. Gbogbo àwọn áńgẹ́lì sì dúró yí ìtẹ́ náà ká àti yí àwọn àgbà àti àwọn ẹ̀dá alààyè mẹ́rin náà ká. Wọ́n wólẹ̀, wọ́n sì dojúbolẹ̀ níwájú ìtẹ́ náà, wọ́n sì ń sin Ọlọ́run wípé, àmín. Ìbùkún àti ògo àti ọgbọ́n àti ọpẹ́ àti agbára àti ipá fún Ọlọ́run wa láé àti láéláé. Àmín. Ọ̀kan nínú àwọn àgbà náà sì dáhùn, ó bi mí pé, ta ni àwọn wọ̀nyí tí a wọ̀ ní aṣọ funfun nì? Níbo ni wọ́n sì ti wá? Mo sì wí fún un pé, Olúwa mi, ìwọ ni ó lè mọ̀. Ó sì wí fún mi pé, àwọn wọ̀nyí ni ó jáde láti inú ìpọ́njú ńlá, wọ́n sì fọ aṣọ wọn, wọ́n sì sọ wọ́n di funfun nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn náà. Nítorí náà ni wọ́n ṣe ń bẹ níwájú ìtẹ́ Ọlọ́run, tí wọ́n sì ń sìn ní ọ̀sán àti ní òru nínú tẹ́ḿpìlì rẹ̀. Ẹni tí ó jókòó lórí ìtẹ́ náà yóò sì ṣíji bò wọ́n. Ebi kì yóò pa wọ́n mọ́, bẹ́ẹ̀ ni òǹgbẹ kì yóò gbẹ wọ́n mọ́, bẹ́ẹ̀ ni oòrùn kì yóò pa wọ́n tàbí òrukóru. Ẹsẹ̀ 17 tí a ó ti dánu dúró. Nítorí ọ̀dọ́ àgùntàn tí ń bẹ ní àárín ìtẹ́ náà ni yóò máa ṣe olùṣọ́ àgùntàn wọn, tí yóò sì máa ṣe amọ̀nà wọn sí ibi orísun omi ìyè. Ọlọ́run yóò sì nu omijé gbogbo nù kúrò ní ojú wọn. Báyìí ni a parí ẹ̀kọ́ kíkà náà. Kí Olúwa kó bùsí fún gbígbọ́ àti kíkà rẹ̀ fún ìgbàlà ẹ̀mí wa.
Ògo ni fún Bàbá, sí fún Ọmọ, àti fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo. Ayé àìnípẹ̀kun.
Item 11. A pè ìjọ wa láti Makurdi, tí kò bá sí Makurdi, Ìlọrin. Wọ́n bá gbàdúrà fún ìdàgbàsókè àti ìlọsíwájú.
Bàbá, ní orúkọ Jésù. Àwọn gbogbo ìjọ onítẹ̀síwájú ní àti.
Gbogbo àgbáyé síwájú rẹ̀ ìtẹ̀síwájú jẹ́ ọmọ bá wa. Gbogbo ìdádúró, ìfàsẹ́yìn àbí àìgbọ́ra ẹni mọ́jọ́ ó ṣẹlẹ̀ sí wa. Ní gbogbo ìtànṣe ẹlẹ́dàá máa yẹ kó pa wá mọ́. Ní ìkẹyìn kó gba ọkàn wa là. Jésù Olúwa wa.
Ọjà láyé jẹ́ ilé làbọ̀ sí mi oko. Ọjà láyé jẹ́ ilé làbọ̀ sí mi oko. Bó ti wù ká pẹ́ tó láyé, a ó padà lọ́jọ́ kan. Bó ti wù ká pẹ́ tó láyé, a ó padà lọ́jọ́ kan. Ṣe rere. Ilé làbọ̀ sí mi oko. Ọjà láyé jẹ́ ilé làbọ̀ sí mi oko. A ó padà lọ́jọ́ bó ti wù ká pẹ́ tó láyé. Ilé ayé yìí kì í ṣe lè máa ṣe rere. Ọjà láyé jẹ́ ilé làbọ̀ sí mi oko. Ọjà láyé jẹ́ ilé làbọ̀ sí mi oko. Bó ti wù ká pẹ́ tó láyé, a ó padà lọ́jọ́ kan. Bó ti wù ká pẹ́ tó láyé, a ó padà lọ́jọ́ kan. Ṣe rere. Ọ̀rẹ́ mi bá fayé bọ̀rù jẹ́, ilé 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 ayé kì í ṣe
A wonderful man, a loving father, a caring father, a philanthropist, and a man that is loved by everybody. It's a God-fearing man.
I don't think I have words to classify him, but he's a wonderful man.
I pray that he rests in the bosom of the Lord, which I am sure is resting now, but I pray he rests till eternity. We love him, but God loves him more, and we hope to see him in paradise.
I will really miss him, but I have this confidence we'll still meet to part no more.
Bí a bá ń jẹ̀bú, bí a bá ń fi tan ewúrẹ́ yẹ ká o. Ká má gbàgbé pé àtìpó làjẹ́ láyé o.
Will be grateful to you for this gesture. Pa Dixon Adekunle Awode, although you have gone to be with the saints, in our hearts you still live on. Your focused development of the church, your devoted commitment to change and improvement of lives around you speaks volume about your personality. You are a rare breed among your peers and left a mark on everything you touch and anyone you interacted with. Pa Awode, we missed you, our dear departed friend, brother, and father. We love you and know that God loves you more. You are so friendly, approachable, and trustworthy. You had class and breed, yet was not unreachable. Our church will miss you. You are a darling father, a loyal friend, a pillar of support, a visionary leader, an icon, an innovator, a pace setter, a rare gem, a committed seraph, a passionate crusader, and above all, a champion of modernity at Lagos, Ikorodu, and environs.
My grandfather, first of all, I thank God for the life he lived, because I'm happy because he's gone to a better place.
I want to give thanks to the Lord, the King of Kings, the I am that I am, the one that was and is and will continue to be forever and ever, for making this event another successful one for us from the program that we laid down for the burial of our loving father, uncle, grandfather, chairman, and great-grandfather.
He lived a life that pleased God, and being his granddaughter, I learned so many things from him. He was full of love, he was full of care, he was full of compassion. His sense of humor was at the highest level. He did everything lovingly. Even when he chastised, it was with love.
I also want to, with all humility and sense of responsibility,
He would correct you in love. He led me to Christ right from when I was much younger.
greet
He saw me growing and then he led me to Christ, because I believe that was the greatest gift he could have given to me.
our Babaladura, the spiritual father of C&S Movement Church worldwide, ably Reverend Samuel Adefila Abidoye, ably represented here by
I will miss him so much because he has created a vacuum that no one will fill in my heart.
Praise the Lord. Praise the living Jesus. We've compiled all the tributes and condolences that we received on behalf of our father into this beautiful book. Tributes about 56 and condolences about 120 from various individuals, churches, corporate organizations, etc., etc. We asked the printer to get us about 6,000 copies of this book. But unfortunately, we are disappointed by the printer. But I want to assure you that if you don't have one today, you surely have one tomorrow. This book is about Special Apostle Dixon Awode. This book is about the world of the man that came, that saw, and conquered.
I want you to permit me to read from the book my own tribute on behalf of the children and the in-laws. Tribute to my late father. On that fateful day, December 18, 2018, that I lost you. I lost a true friend, a gentle friend, a faithful and loving father, a hero, a mentor, a guiding angel, and a prayer warrior. Until that fateful morning when you breathed your last, I've always thought that my father is too good to pass on. I never imagined that this beautiful soul can also depart from this world. Dad, you will always hold a special place in my life, full of memories of how you shaped my future and guided me through thick and thin. I will always remember you, Dad, because there never will be anyone to replace the love I have for you in my heart. I want to specially thank you for being a loving and faithful husband to our mom, Delphine Modupe Awode. Thank you for falling madly in love with her and marrying her 58 years ago. Thank you for showing me that those news headlines are not the norms, but that men can actually love their wives faithfully and unconditionally for a lifetime. For 58 years, you knew no other woman. Anywhere you went, she was there with you. Anywhere you were transferred to, you took your wife and your children along. I've always thought that you two are inseparable, but alas, it was only death that could separate you. Dad, I love you for infinite number of reasons. I feel so blessed to have you as my father, and I'm thankful for the wonderful upbringing that you've given me. Thank you for being a loving, generous, and protective father, for all those Christmas shopping where we were young, and for continuing same with our children, your grandchildren, when we have grown up. For those treats at five-star hotel for lunch and dinner when we were growing up, and for ensuring that our refrigerator at home was always stocked with ice cream, green butter, and cabin biscuits for our daily refreshment. You ensure that our family is a very united and closely knitted family, having a family meeting every month in your house and an extended reunion every January 1st. And you always made sure that you get the same attire for all your grandchildren for those occasions. You love your family so much that you ensure that for all those transfer to Gusau, Makurdi, Kafanchan, Jos, Maiduguri, Kaduna, Kano, Benin, etc., you always went with your family. We will pack our goods and luggages in NEPA trucks, and you personally drove in your car, your family, to each of those new stations. Thank you for being my spiritual guardians and prayer warrior. You brought us up with a lot of spiritual discipline. I remember those vigils every Friday night, those weekly fasts, those monthly mountain top visits, those anointing oil before school every morning, those daily 6 p.m. church service every day, which nobody must miss. Even when my siblings and I have become adults, you still Will bring holy water and anointing oil for us and our children. And you will call on phone from time to time to ensure that we are using them. Thank you for being a brilliant and intelligent father, for ensuring that we acquired quality education, and for personally teaching us mathematics and additional mathematics, your favorite subject. And for those great sacrifice during those challenging times when you had to give me your best shoes, clothes, and aṣọ to sell in Sango's market in order to take care of my school needs. Dad, everything I've achieved or become in life, I owe it to God, you and Mom. Thank you for a life full of contentment. I remember any time I approved for increase in your allowance as the chairman of Kemstar Group of Companies, you will always come to meet me at home personally to thank me. But my response has always been that you did not have to thank me. You have invested in me, and this is the time to get the dividends of your investment. And I will always implore you to use the money to take care of yourself, to enjoy yourself, and give yourself a treat once in a while, because life can be short. But your response has always been that the money that is not used to serve God and to serve humanity is of no value. Again, when I stumbled on your bank statement after your death, and I saw the hundreds of young and old people, orphans and widows that you give monthly allowances to, and those that you pay their school fees, I was amazed. You use everything that you have, money, time, and talent, to serve God and humanity. And you did so with a lot of respect and humility. Your kindness and generosity will forever remain in my memory. You left people with a lot of good memories of you, how you counseled, always listening, and how you helped with all you have. Thank you, Dad, for ensuring that you pack your 81 years on heart, full of love, kindness, sense of humor, joy and happiness, humility, the fear of God, generosity, and undying love for God and humanity. Special Apostle Dixon Adekunle Awode, if love could have saved you, you never could have died, because we loved you so much. If money could have saved you, we would have prayed for more years. In life, I love you dearly. In death, I love you still. In my heart, you hold a place that no one, no one could ever fill. I'm very proud to be your son. I love you, Dad, and will miss you dearly. Few like my dad come to this world in a century. Very, very few like my dad come to this world in the millennium. There lies the body of the man after God's heart. There lies the body of Special Apostle Dixon Adekunle Awode. When comes such another? Rest well, my father. Adieu, my chairman. May his soul rest in perfect peace. Amen.
Bí a bá ń jẹ̀bù, bí a bá ń fi tan ewúrẹ́ yẹ ká o. Ká má gbàgbé pé àti kó lájẹ́ láyé o.
Bí àkókò ẹ̀ bá tó, Ọlọ́run á pè ọ́.
When the time comes, God shall call you.
Á
Àtiwọ́ àti agbára rẹ.
You and your power.
Àtiwọ́ àti owó rẹ.
You and your money.
Àtiwọ́ àti ọgbọ́n rẹ.
You and your knowledge.
Á wá mú ọ lọ kúrò.
He shall take you away.
Nítorí wípé ẹnìkan kì í gbé ayé láéláé.
Because cannot be on earth forever.
Ó wà láyé fúngbà díẹ̀ ní.
You are just here for a little time.
Nítorí náà ṣe rere.
Therefore do good.
Mo ní kí o ṣe rere.
I said do good.
Kí o sì bẹ̀rù Ọlọ́run.
And have the fear of God in you.
Ní àkókò tí o ní yìí.
And this is the very time you have.
There are three things that distinguish Baba from others. Baba was a leader who never spent the church's money. So he was not one of those leaders who will embezzle the money belonging to the church. Baba had no extramarital affairs. And thirdly, Baba was a leader who never tasted alcohol since he was ordained an apostle in 1972. So 46 years before his death, he never took alcohol because he said he could not use his mouth meant to be blessing people to be drinking alcohol. So I can sum it up that if Baba could not make heaven, there are two possibilities. It's either there's no heaven or there's heaven, but there's no one there.
Mo ń gbọ́ gbogbo ọ̀rọ̀ tí àwọn ènìyàn ń sọ.
I heard everything people said.
Mo ń rí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀.
And I can even see things that are happening.
Dáfídì ọba.
King David,
Ó sọ nínú Psalm 39, mo rò pé ẹsẹ̀ 5 ni.
He said something in Psalm 39 verse 5.
Ó ní Olúwa jẹ́ kí èmi kó mọ òpin mi.
He said, Lord, let me know my end.
Kíyèsí, ìwọ ti sọ ọjọ́ mi dàbí ibú àtẹ́lẹwọ́.
Kíyèsí. Ìbú àtẹ́lẹwọ́.
Ọjọ́ orí mi sì dàbí asán níwájú rẹ. Nítòótọ́, olúkúlùkù ènìyàn nínú ìjókòó rere asán ni pátápátá.
Nítòótọ́. Nínú ìjókòó rere. Yes.
Nítòótọ́, ní àwòrán asán ni ènìyàn gbogbo rìn. Nítòótọ́ ni wọ́n ń yọ ara wọn lẹ́nu ní asán. Ó kó ọrọ̀ jọ, kò sì mẹ́ni tí yóò kó wọn lọ.
Kàwé, yes.
Ǹjẹ́ nísinsìnyí, Olúwa, kí ni mo dúró dè?
Olúwa.
Ìrètí mi ń bẹ ní ọ̀dọ̀ rẹ. Gbà mí nínú ìrékọjá mi gbogbo.
Oh, yes.
Kí o má sì sọ mí di ẹni ẹ̀gàn àwọn ènìyàn búburú. Mo yá di, èmi kò ya ẹnu mi, nítorí pé ìwọ ni ó ṣe é. Mú ọwọ́ ìnà rẹ kúrò lára mi.
Yes.
Èmi ṣègbé tán nípa ìjà ọwọ́ rẹ. Nígbà tí ìwọ bá fi ìbáwí kìlọ̀ fún ènìyàn nítorí ẹ̀ṣẹ̀, ìwọ á ṣe ẹwà rẹ̀ á parun bí kòkòrò aṣọ. Nítòótọ́ asán ni ènìyàn gbogbo.
Ẹsẹ̀ 4. Olúwa.
Jẹ́ kí èmi kí ó mọ òpin mi.
Jẹ́ kí èmi kí ó mọ òpin mi.
Àti ìwọ̀n ọjọ́ mi.
Àti ìwọ̀n ọjọ́ mi.
Bí ó ti rí.
Bí yóò ti rí.
Kí èmi kí ó lè mọ ìgbà tí mo ní níhìn.
Ọlọ́run kì í wá sọ fún ènìyàn.
And God does not tell people.
Ó fi yẹn ṣe àdìtú fún ọ.
It makes that a mystery.
Ó fi ṣe àdìtú fún èmi náà.
It's a mystery for me too.
Nítorí tó o bá mọ òpin rẹ.
Because if you know your end, all the wickedness you've
Aburú tó o ti ń ṣe tẹ́lẹ̀. Ó lè ṣe é ṣe kó fẹ́ yí padà.
It is very possible for you to have a But
Ṣùgbọ́n Ọlọ́run kì í gbà fún ènìyàn.
God does not take that for people.
Bí mo ṣe bá bàbá rìn.
As I've walked with our father, and I knew him very well.
Tí mo sì mọ̀ wọ́n. Èmi ni bàbá àlòkù rán.
Our father was the one our father Alugbo sent
Ní 2003.
in 2003.
Nígbà tí bàbá ní àwọn dá ìjọ sílẹ̀ sẹ́gbẹ̀ẹ́ ilé wọn.
When Baba said he had just got the church beside his house
Láti wá inspect ìjọ yẹn wò.
to inspect the church.
Bóyá a máa gbà sí movement.
Maybe it will be taken into the movement for.
Mo wá sọ fún bàbá lọ́jọ́ yẹn.
But I told our father that day, I said, Father,
Mo ní bàbá. Olúwa fi ìran kan hàn mí.
God showed me one vision
Tó ju church tá a wá yẹ̀wò yìí lọ.
that is even more than this church I came to inspect.
Torí mo rí ìjọ yìí.
Because I saw this church
Gẹ́gẹ́ bí oòrùn tó ń yọ.
as sun that was rising.
Tí mo sì rí pé ojú sánmà clear.
And even the cloud was clear.
Tó jẹ́ pé oòrùn yẹn tó bá máa di ọ̀sán.
And even that sun, when it's going to be it shall be powerful.
Ó máa lágbára púpọ̀. Ẹ̀gbẹ́ ilé wọn ni church yìí wà.
The church was beside his house.
Mo sọ fún bàbá lọ́jọ́ náà.
And I told him that very day, and I thank God that that very small church,
Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Pé ìjọ kékeré ọjọ́ náà. Oòrùn yẹn ti yọ sókè báyìí.
that sun is high deck shining.
Ó mú mi súnmọ́ bàbá gidigidi.
It made me to have a closer relationship with our father.
Bàbá láwọn ní problem akọ̀wé ìjọ.
And Baba said he had a problem of the church secretary.
Èmi ni mo mú secretary.
Our father was the one that took a
Special Apostle Adébọ̀ Adéyẹmí ni mo mú wá bá bàbá nílé.
Special Apostle Adebade, he was the one that introduced him to our father Awode.
Ọmọ mi lọ́mọ yìí.
That this is my son.
Ó kọ́lé sí ọ̀rẹ́ǹtì lẹ́lẹ́gbẹ̀ẹ́ ilé yín.
He have a rented apartment near you.
Ibẹ̀ ló ti wá worship lọ́dọ̀ wa.
And that is where he used to come to worship at my place.
Ọmọ Séráfù gidigidi dẹ̀ ni àwa láti ilé wa wá.
He is a seraphim. We are seraphim family.
Mo ní yóò máa ṣàkọ̀wé ìjọ fún yín.
And I said, he will become your church secretary.
Ẹ tẹ̀sí ẹ̀ wò.
Please test him.
Ó tó àkókò díẹ̀.
And when it got to a certain time,
Mo wá sí ilé ìjọsìn yẹn, wọ́n invite mi fún ìwàásù.
I was invited for sermon.
Mo wá rí wọ́n fi iyọ̀ sí àgbélébùú
I saw salt being used as a crucifix
sí ẹnu ọ̀nà ilé àdúrà.
at the entrance of the church.
Mo pe bàbá, bàbá, ẹ palẹ̀ iyọ̀ yìí mọ́.
And I called our father. I said, Father, please pack the salt away.
Mo ní tí wọn bá palẹ̀ iyọ̀ yìí mọ́, èmi oníwàásù tẹ̀pẹ̀ mi ní wọ ṣọ́ọ̀ṣì yìí.
I said, if it's not taken off that rock, I as a sermonist, I will not enter the church.
Mo ní bàbá, ẹ má jẹ́ kí àwọn wòlíì ìgbàlódé
And I said, Father, do not let all those prophets of nowadays put you in trouble.
kí wọ́n kó yín sí wàhálà. Tí wọ́n bá sì gbin àìsàn burúkú sínú yín.
And they imbibe any evil thing in you.
Ó yà mí lẹ́nu lóòótọ́, we were celebrating this man.
I'm so amazed. Truthfully, à ń ṣe ayẹyẹ lílọ tí bàbá wa.
Ṣùgbọ́n ládùúrú nǹkan tí ń bẹ́lẹ̀ yìí,
But with all this that is on ground,
ládùúrú ọrẹ tí Ọlọ́run ṣe fún bàbá yìí,
all the goodness our Lord has done for our father,
àwọn ènìyàn wá ti gbin ẹ̀rù sínú ayé bàbá.
people had imbibed fear in our father.
Mo sì sọ fún bàbá, tí ẹ̀rù yìí bá lè wọlé,
And I told him, if this fear could come in,
apatẹ́sà ló máa tẹ̀lé, òun sì ló máa pa yín.
definitely you are going to be hypertensive and you shall die by it.
Bàbá gbọ́ ọ̀rọ̀ yìí,
And our father hearkened to this voice.
ṣùgbọ́n ó ṣe ní láàánú.
But it's so.
Ẹ̀rù yìí ó wọlé o,
And this fear came in.
ipa owó ò ká mọ́,
And there was nothing he could do.
agbára ẹnikẹ́ni ò ká mọ́.
And there was no one's power.
Nítorí náà mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
So therefore, I thank the Lord.
Bí a ṣe dúró lónìí tá à ń sọ̀rọ̀,
As we are talking this evening,
kò sírú ìran tí yóò jáde sí bàbá.
there was no vision that didn't came to our father.
Àwọn wòlíì bẹ̀rẹ̀ sí ṣe ẹ̀rù bà wọ́n.
Even there were different prophets giving different visions.
Àwọn wòlíì ìgbàlódé
All those prophets are of now.
sẹ́ẹ̀rí sí ọwọ́ yẹn abẹ́ẹ̀rí.
Can you see what you've done?
Bàbá ti lọ, ó sì ti gba èrè tiẹ̀.
Our father has gone and even taken his profit.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kópa nínú ẹ̀rù yìí,
All the people that partook in this fear, how will your end be?
báwo lòpin yín ṣe máa rí? Ọmọ sẹ́lá àwọn bàbá Séráfù wọn ikú léwe.
All the fathers in Seraphim Fold does not die untimely.
Ẹ wo orú ọjọ́ àwọn bàbá lájọ ń rìn nílọrin.
Can you see the time of our father?
Ẹ wo bàbá Adẹ́rìn Òkun.
All our other fathers and Bashueto too.
Ẹ wo bàbá Sọ Ẹ̀tàn. Ẹ wo bàbá Sọyọ́lá.
All these fathers.
Ẹ wo bàbá Agboola. A lot of them.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa yìí,
Wọn kì í kú léwe báyìí.
they don't die.
Lóòótọ́, àwọn ọmọ ń ṣe ẹ̀yìn bàbá wọn.
Truthfully, the children are celebrating the demise of their father
Bí ẹ̀yìn tiẹ̀ ṣe máa rí,
as your end would be.
ó wà lọ́wọ́ ẹ o.
It's in your hand.
Ó wà lọ́wọ́ ẹ o.
It's in your hand.
Màá sọ tèmi kí n tó lọ.
I'll definitely say mine before I leave.
He's a good man, loving, caring, and to say it all, he's a God-fearing man. And he teaches us to be closer to God. You know? He was a very good father-in-law.
My father-in-law is an amazing man. He's an amazing man. He's someone that loves almost everybody equally. He served God till the day he died.
Lónìí,
Today,
ẹ jẹ́ kí gbogbo wa ká múra pé
let us all be prepared
òpin tiẹ̀ náà fẹ́ẹ́ dé.
that your time is coming.
Bí ó ṣe rí nìkan lọ ọmọ.
How it's going to be, it's what you don't know.
Mo wá bẹ̀ yín ọmọ.
And I implore the children, I implore you in the name of God.
Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Ọ̀nà tí bàbá yìí fi ẹsẹ̀ ẹ̀yìn lé,
The path that Father had put your feet,
ẹ má ṣe yẹ̀ kúrò níbẹ̀ o.
do not fall short of this path.
Ẹ má ṣe yẹ̀ kúrò níbẹ̀ o.
Bí a bá ń jẹ̀bú, bí a bá ń fi tan ewúrẹ́ jẹ ká o. Ká má gbàgbé pé àti kó lájẹ́ láyé o.
Of his passing, I knew it was going to be by God's side. He's going to heaven straight, no shaking. I just pray that he will find peace wherever he is, and he will rest well in the bosom of the Lord. You're welcome.
For my dad, the special prayer I will say is that God should grant him eternal rest. Thank you very much.
I pray that God would continue, because I believe he's resting already.
I want to appreciate all district chairmen here present.
I believe he's resting in the bosom of Christ. That God will make him
I also want to appreciate all senior district secretaries here present.
to enjoy the place where he is, and he will continue to rest on till we meet again.
My special prayer is that God should give him eternal rest. God should give him eternal rest. That's what I wish him.
Okay? The dead is gone. No prayer can help him. But the children and the church of God, the good works he has left behind, God should continue to uphold it and make it prosper. Thank you.
As Baba Awode has passed on, and that the children are celebrating his passing away, that their children too will celebrate them, that they will live long to eat from the fruit of their labor. I want to thank them for coming. I see the crowd that has come to witness the final burial of my dad. I say a big thank you to them. Thank you very much.
Fly away, oh glory, I'll fly away. When I die, hallelujah, by and by, I'll fly away.
Bí a bá ń jẹ̀bú, bí a bá ń fi tan ewúrẹ́ jẹ ká o. Ká má gbàgbé pé àti kó lájẹ́ láyé o.
We sure hope you enjoyed this video. For more entertaining video content such as behind the scenes of music videos and movies, music concerts, premieres, interviews, and exclusive gists, subscribe now to our YouTube channel GoldMyne TV and be unleashed into a world of super excitement.